Bó bá ṣe jẹ́.
Baálé ilé yìí rugi oyin, ọmọ tíyàwó rẹ̀ gbé wàá fẹ́ ẹ ló fipá bá sùn. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àgbègbè Dor-Akpor níjọba ìbílẹ̀ Yenagoa nípínlẹ̀ Bayelsa ní baálé ilé ẹni 40 ọdún táwọn agbófinró ìpínlẹ̀ náà làwọn kò ní í dárúkọ rẹ̀ síta nítorí tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án wà. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fipá bá ọmọdébìnrin tí kò ju ọmọ ọdún 12 lọ tíyàwó rẹ̀ gbé wàá fẹ́ ẹ sùn. Aláròye gbọ́ pé gbàrà tí àwo ọ̀rọ̀ náà lu síta làwọn olùgbé àgbègbè náà ti bẹ̀rẹ̀ sí í lù ú. Wọ́n ti lù ú ní àlùbami kó tóó di pé wọ́n fà á lé àwọn ọlọ́pàá àgbègbè náà lọ́wọ́. Lẹ́yìn náà ni wọ́n gbé ọmọ ọ̀hún lọ síléèwòsàn ìjọba ìpínlẹ̀ náà kan tí wọ́n ń pè ní Niger Delta University Hospital fún ìtọ́jú tó péye nítorí tí ọmọ náà ń yọ ẹ̀jẹ̀ lójú ara gidi. Nínú ọ̀rọ̀ tí bàbá ọmọdébìnrin ọ̀hún bá àwọn oníròyìn sọ nípa ìṣẹ̀lẹ̀ náà ló ti ṣàlàyé pé àwọn ẹbí òun ń fojú ṣùnnùkùn wo ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́ táwọn sì máa tóó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ó ní àwọn ń retí èsì àyẹ̀wò táwọn dókítà fẹ́ẹ́ ṣe fọ́mọ náà káwọn tóó mọ ohun tó kù láti ṣe. Ṣá ò, olórí ọ̀dọ́ àgbègbè náà tẹ́lẹ̀, Pere Orufa, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kìn-ín-ní ọdún yìí pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lágbègbè náà àti pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí í ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó wáá rọ àwọn òbí àtàwọn alágbàtọ́ gbogbo pé kí wọ́n máa ṣàkíyèsí àwọn ọmọ wọn, pàápàá jù lọ níwọ̀n ìgbà tí kì í bá ṣe pé ọ̀dọ̀ ẹni tí wọ́n bí àwọn ọmọ náà fún ni wọ́n ń gbé.